Lọ́la kò sí lọ́túnla, ó tún dọjọ́ ajé bẹ́ẹ̀ orin.
Kábíyèsí òwúrọ̀ láwa ló ní ká sọ fún wọn wípé iná ń bọ̀ mí ṣọ̀tá ẹ̀rí pa mí, àṣà ń
bẹ́yẹ lè ṣe pọ̀, dẹ̀dẹ̀rẹ̀ ń dẹ́kun mọ́rọ́ òye.
Èkúté mẹ́wù mú fìlà.
Ẹ̀hẹ́, ń bọ́ ló lọ.
Ó lóun fẹ́ lọ bólógì níṣe súnà.
Ó pa yín.
Ayán tí yóò mọ wọn ara ẹ. Ó lóun fẹ́ lọ bẹ́ẹ̀ nìyẹn tọ́jú ọmọ.
Ẹ̀yà.
Àwa nígbà kó máa rí ewúrẹ́ ń bá kòkò fagagbága.
Ìkókò àfi lánàá ni. Abdulwasiu, ibi tá a bá dín yẹn ti tó. Tá a bá rí èèyàn tó sọ pé òun ò mọ ibi tí àlejò mi ti wá láàárọ̀, àjẹ́ pé bóyá kò létí. Pasuma sọ ní ọkọrin kan pé olórí tó ń kọrin sẹ́yìn ìlú bóyá kò létí, kò gbọ́rọ̀ ni àbí bákan. Ṣùgbọ́n láàárọ̀ yìí a ti fi ti bàbá wa ọ́nú ká fi ọlá fọlọ́lá, a ti fi ti bàbá wa Alhaj Ìṣọ̀lá Haruna Ẹ̀gúnjọbí àti fi síwájú. Nísìnyí olóore wa ni Alhaji Abdulwasiu Haruna Ìṣọ̀lá ń kọ.
Fújì pẹ̀lú àpàlà méjèèjì la kó pọ̀.
Àpàlà fújì, fújì àpàlà. Báwo ni Alhaji Wasiu Ìṣọ̀lá tẹ́ fi bẹ̀rẹ̀ sí ní kọrin? Ṣé ń bá bàbá lọ sóde orin nígbà tẹ́ wà kékeré ni àní bí torí pé orin ó jẹ́ àjogúnbá láti iléeṣẹ́ láti ìdílé Haruna Ìṣọ̀lá?
Torí pé àjogúnbá ni. Bàbá náà kọ́ ló ń bá a fọ̀rùn kẹ́wọn kó tó jáde láyé, àìbá wọn lọ bíi òde bíi mélòó kan. So ó ti wá wà náà pé Ó ti wà ní ẹ̀jẹ̀ abínibí.
ó wà ní ẹ̀jẹ̀. Ó yàtọ̀ sábìlìtì.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àgbàlagbà ṣe sọ fún wa sá.
ayẹ Káre. Bó bá rí bẹ́ẹ̀, orin Alhaji Abdulwasiu Haruna Ìṣọ̀lá ọmọ Ẹ̀gúnjọbí la fẹ́ gbọ́ báyìí, orin fújì.
Ọlọ́run ọba ó ṣe o, àmọ́pẹ́ wá, bàbá wa gbọ́ pẹ́. Ọlọ́run ọba ó ṣe o, àmọ́pẹ́ wá, bàbá wa gbọ́ pẹ́. Olóòfóun méjì tó jọpẹ́ àwa mọ̀ la ṣe mọ́pẹ́ wá, dákun wá gbọ́ pẹ́ àwa.
Àmì àṣẹ. Tábánikà wo orin tí Alhaji Wasiu Ìṣọ̀lá Haruna ń kọ, èwo ló fara pẹ́ nínú gbogbo orin fújì ní Nàìjíríà wa?
Ó fara pẹ́ orin bàbá mi King Wasiu Ayinde Marshal Maiyegun.
Arabambi one.
Arabambi one.
Ẹkùn ọkọ̀ òkè ó dáa àti bẹ́ẹ̀ yẹn. Bó bá rí bẹ́ẹ̀, jẹ́ ká wò ìgbà wo ni Alhaji Wasiu Ẹ̀gúnjọbí tó ti bẹ̀rẹ̀ orin, bóyá à ń kọ àpàlà, à ń kọ fújì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá yẹ pé àti pé àti bẹ̀rẹ̀ orin ti pẹ́ yẹn o, àbí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ó ti tó àwọn orin mélòó láti ṣe ìyẹn ní tàbá tí ìṣàwò orin, kí ni nǹkan tó ń dá wa dúró? Torí mọ́ mọ́ àwọn olówó pọ̀ Nàìjíríà sọ pé ọmọ Haruna Ìṣọ̀lá ló ń kọrin yẹn, jẹ́ káà náà tiẹ̀ ṣàtìlẹ́yìn fún.
Tí láǹfààní àti ṣe rẹ́kọ̀dù rẹpẹtẹ bá ti ṣe bíi méjì, bíi méjì láti ṣe.
Dà, ẹ jẹ́ ká gbọ́ orin láti ẹnu Alhaji Wasiu Haruna Ìṣọ̀lá.
Àánú làkọrin pé Ọlọ́run ọba ṣé o, amọ́pẹ́ wà, bàbá gbọ́pẹ́ olóòfún méjì tó jọpẹ́ àwa mọ̀ láṣẹ mọ́pẹ́ wá, dákun wá gbọ́ pẹ́ àwa. Ìṣẹ́ ní mọ̀mọ́dé pé kó wà pàtà ẹnu àpàjẹ́ ṣálẹ̀ ikú màmọ́. Ká tẹpá mọ́ṣẹ́ ọ̀rẹ́ mi o, ká tẹpá mọ́ṣẹ́, ká finú dúdú ṣiṣẹ́, ká má finú funfun ṣiṣẹ́. Ẹni ṣiṣẹ́ jàre òṣì, ebi ọ̀sán ò tó nǹkan, ebi alẹ́ ló kàn pa.
Bó bá rí bẹ́ẹ̀, a sọ pé àfarapẹ́ orin Wasiu Ayinde ọ̀rẹ́ kábíyèsí rọ̀ la wà. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí n já ẹ́ sí nǹkan kan. Ṣe rí ọ̀gbẹ́ni tó jókòó yìí, Alhaji Wasiu Ìṣọ̀lá Haruna Ìṣọ̀lá, òun ni ambassador kábíyèsí rọ̀ la fans club, gbogbo olórin tí ń bẹ Nàìjíríà, ambassador wa rè. Bó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbọ́ fífarapẹ́ tẹ́ farapẹ́ olúayé fújì Arábàmbí Kàpọ́dì Tutì, oyè Wasiu Ayinde pọ̀ ṣe ń pọ̀ rẹ̀ tèmi ni bàbá ló jẹ́ fẹ̀yìn. Ẹ jẹ́ ká gbọ́ báyìí.
Gbogbo òwúrọ̀ láwà pátápátá, wọn ní ẹja yìí máa fẹ́ wá, àníkáyé máa fẹ́ wá, ńlé ní lóko òkun káyé máa fẹ́ wá. Gbogbo ẹni bá ti ń fẹ́ wá, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun náà ó máa rí. Òwúrọ̀ láwà òun láyé máa ń fẹ́.
Òwúrọ̀ làwà láyé ń fẹ́. Ẹni tó bá fẹ́ tó òwúrọ̀ làwà á ní kọ́ lọ́wọ́ bá kó bá wa yí wọn lọ́kàn padà ni. Alhaji Wasiu Haruna Ìṣọ̀lá, à ń sọ̀rọ̀ orin, à ń sọ̀rọ̀ fújì.
Ṣé ẹnìkan ni ẹ̀ ń kọrin nínú ọmọ Alhaji olóògbé Haruna Ìṣọ̀lá Bello?
Ah, irọ́ o, ní gbogbo mi ò bá kò sí èyí tí ó lè kọrin, ṣùgbọ́n àá méjìlá ń kọrin àti bàbá mi, ẹ̀gbọ́n mi, Alhaji Musiliu Haruna Ìṣọ̀lá.
Ah, Haruna Ìṣọ̀lá, Alhaji Musiliu Haruna Ìṣọ̀lá ọmọ Egungun Jọbí, àwọn ń kọ àpàlà, ẹ̀yin wá fi fújì kó ti yín. Nígbà tẹ́ bẹ̀rẹ̀ orin, àwọn wo lẹ rí tó sọ pé Wàsíù ò lè kọrin o, ò lè kọrin o? Àwọn olè tó wá rí pé wọ́n sọ pé Wàsíù, àwọn orin tó ń kọ yìí, ó fẹ́ gbé iṣẹ́ ìbílẹ̀, iṣẹ́ ìdílé wa lárugẹ ni? Ẹ jẹ́ ká gbọ́.
Ah, kò sẹ́ni tó ní pé kí n má kọ o, torí pé kí bàbá gbọ́ngàn tó
kó tó papòdà.
Àwọn kan ti mọ̀ pé yes, àpótí ẹ̀ bá bímọ láti kékeré, ìtọ̀sẹ̀ tọ́mọ máa tọ̀ àti mọ̀ pé ìgbésẹ̀ bá lè fẹ́ mi àti kékeré ẹ̀, so ó ti mọ̀ pé ilé ẹ̀jẹ̀ ń fi ilẹ̀ ọ̀nà tó fẹ́ tọ̀ lílé. So and then again too náà, ìyá mi náà gẹ̀rẹ́ olórin ìyá mi náà.
Ẹ̀hẹ́n, àwọn náà tó ń kọrin.
Olórin ìyá mi.
Màmá ń kọrin.
Bẹ́ẹ̀ni.
Irú ńgbà ayé tí wọ́n rí wọn náà wọ́n ń kọ.
Wákà làwọn kọ.
Àwọn bóyá àwọn tí Alhaja Bàtílẹ̀ Àlàkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ irú ìgbésẹ̀ táwọn náà ń gbé nù.
Ẹ̀yìn àwọn Àwọn tó jọ.
Ah, jẹ́ pé ọmọdé ló bórin ńlé náà ni. A fẹ́ gbọ́ ohun tó yìnbọn pè ní túnú Wàsíù Àyìndé tẹ̀ ń sọ pé ẹ̀yìn farapẹ́ yẹn, gbogbo àwọn ọ̀rúnmọ̀lẹ̀ náà kí n sọ bẹ́ẹ̀ pé ẹ jẹ́ kí Alhaji Abdulwasiu Haruna Ìṣọ̀lá Bello ọmọ Egungun Jọbí kan kọrin, bó tẹ̀ ẹ́ pẹ́ máa mú láti inú orin K1 The Ultimate náà ní kẹ́kọ̀ọ́ fún gbogbo wa báyìí.
Ṣọlá ọmọ mẹ́rin bẹ́ẹ̀ lò tó ń jọ láì tán ìjà dọ́là mi bẹ́ẹ̀ lò wá sí omi, èmi máa dúpẹ́ fọlọ́run ọba, ṣé bó ṣe bá mi gbé ní àbáyé tí mo wà ló jẹ́ ń dúpẹ́. Mo dúpẹ́ Ọlọ́run ọba bàbá ò ṣe ẹni bá ń bẹ láyé tó bá ń dúpẹ́ fújì kọ́ mádà egúnjọ́ bí mi ò wá máa gbà mí sí i. Bí bá jí lo òwúrọ̀ máa ṣọpẹ́, bí bá jí lo òwúrọ̀ máa ṣògo, ọba láwùrọ̀ bí tó dá mi sáyé, ọba láwùrọ̀ bí tó ṣẹ̀dá mi o, tí mo bá jí lo òwúrọ̀ máa ṣọpẹ́.
Ẹ̀rí Alhaji Wàsíù Àlàbí, Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn Anífowóṣe, ó kọrin kan ní 19 tipẹ́tipẹ́ náà, wọ́n tẹ bá rí fọ́tò mi kẹ́ ẹ ṣàmì. Kí lẹ rí sí orin yẹn? Ǹjẹ́ ẹ̀ ń fúnra yín lè kọrú orin yẹn kí àwọn ayé dẹ̀ mọ̀ pé Wàsíù Ìṣọ̀lá Haruna náà tún kọrú orin?
Tó bá ti rí fọ́tò mi kò ṣàmì, tó bá ń gbóhùn mi máa ṣàmì, tó bá wá ṣàmì àdúrà mi, Egúnjọbí, ìwọ gángan ti ṣàdúrà
fúnra ẹ o, ìwọ gángan ti ṣàdúrà fúnra ẹ o.
Ilé ayé tẹ́rí yẹn dàbí pápá ìṣeré tó ní kálukú wá ṣe tiẹ̀ gẹ́gẹ́ bá ṣe rán, àìnígbàgbọ́ ẹ̀dá o
ẹni bẹ̀rẹ̀ ṣẹ́ o.
Ìjà bá ronú pìwàdà
láyé máa rójú o.
Gbòǹgbò bá ṣẹlẹ̀ sí mi nílé ayé, bá ṣe kọ́ mọ́ mi nìyẹn.
ẹ ti gbà pé Bá a bá ní ká tú Alhaji Abdulwasiu Haruna Ìṣọ̀lá ọmọ Egungun Jọbí sílẹ̀, àní parí ètò òwúrọ̀ làwọn lónìí, ṣùgbọ́n gbogbo nǹkan ló lásìkò. Nígbà tí a bá máa padà wá, ambassador gbogbo kábíyèsí lọ́wọ́ Afaf Club rí olórin kan bí olórin 25 ni. Ẹ kú oríire, torí pé Ọlọ́run rí yín lọ́mọdé kó tó gbé nǹkan àgbàlẹ̀ yín lọ́wọ́. Ẹ wà ní ṣìkọ ẹ̀ ní ṣìṣe o. Ẹ̀yin aráalé, nọ́mbà yìí ni máa jù sá.